Abayín yọ̀, abayín dúpẹ́. Ìgbòho ṣà, Ìgbòho nù. Abayín yọ̀ o. Ìgbòho ṣà, ọkọ̀ Fúlàní. Gbogbo àwọn tí wọ́n sì rò pé ọjọ́ òní ò ní wáyé, sójà yín lójú báyìí, ó ti wáyé o. Yọ̀kọ́lù yọ̀kọ́lù kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọ̀ọ́ké. A dúpẹ́ fún òmìnira yín tí ẹ ti gbà kúrò ní ìlú Benin Republic, tẹ̀sí ti board sí Germany lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni àáfàá Ṣítù wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Germany airport lẹ́rí tí wọ́n wà yẹn, wọ́n board láti France, Paris náà ti board sí Germany. Ọlọ́run ti ṣe o. Gbogbo ohun tí à ń lérò, gbogbo ohun tá à ń gbà ní àníyàn lọ́lọ́run ti bá wa ṣe lórí Ìgbòho. Ìgbòho nìkan kọ́ ni ó gbòmìnira o, gbogbo Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi, gbogbo wa pátápátá lágbòmìnira ilé yìí, nítorí wípé ibi tí ọ̀tá lérò pé kó já sí kọ́ ló já sí o. Àyàn ológun.